Aláṣọ yín ti dé o, come and buy what I'm selling. Mummies and daddies, is your special day coming up soon? Or have you ever considered selling fabrics but capital has been holding you down? This is 2022. You do not need a physical store to start your fabric business. Yes, ask me how. With 5,000 naira, your phone and your data, you can start this six figures business right from your home. Yes, right from your home. You need that extra source of income? Stop wasting time. Join us now and start enjoying from this sweet business. Fabric business sweet o, don't dull. See you. Can you see? This is for daddies.
Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, please kindly click on that subscribe button. I don't want to talk too much today. Happy Ìtúnu Àwẹ̀ to our brothers and sisters in Islam, and happy Workers' Day at the same time. I just want us to get into the main topic. Ẹ má bínú for that I'm not giving you pleasantry today. Àtijọ́ tí mo ti ń kí yín náà nǹkan. Ẹ fi nǹkan ọdún ránṣẹ́ sí mi o. So there's an we all know the current issue with some circular sections in the Yoruba Muslim society that has become so this sudden obsession of the Yoruba Muslims to the death or the religion of Baba Alaafin of Oyo. I mean, sudden obsession tó ń obsess tí wọ́n lè sùn, so, sudden stalking obsession of some sector in the Yoruba Muslim society nílẹ̀ wa ń bí about the death or the religion of the Baba Aláàfin of Ọ̀yọ́, bàbá tó wáyé eré tán, ṣayé eré, kábíyèsí tí wọ́n gbégbé sí ayé eré tán, lè fi àwọn ọmọ alálùbáríkà tí wọ́n gbó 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 gbó, tí òun ṣe pé òkú ọ̀fọ̀ bàbá gbó ní èjì tí bàbá lọ, èjì táwọn kan tó ń ṣe kíni, tó ń gbàdúrà sí Elédùmarè wípé, ah, kí n tó báyìí, kí n jù báyìí lọ ni. Obsession àwọn mùsùlùmí yìí kò yé àwa lórí bóyá mùsùlùmí. I'm gonna say this in Yoruba as well. Maybe Baba is a Muslim or is not a Muslim, is a ẹlẹ́bọ, is a shirk, is a mufrik, is ẹlẹ́bọ, is this, is kèfèrí, is igba, is agbọ̀n, is not a Muslim o, he did not pray, he did not go to Hajj o, he did not pray pray o, is a kìnìkan kìnìkan o. Their sudden obsession lórí ikú bàbá, lórí ẹ̀sìn tí bàbá ń ṣe, tí gbogbo wọn tí wọ́n ń sáré, especially lórí face of a book. Àwọn mùsùlùmí, àwọn àfáà kan, àwọn mùsùlùmí kan, mi ò sọ pé gbogbo everybody o, tí wọ́n obsess, tí wọ́n lè sùn, tí wọ́n lè jẹ, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa gbàgbò sí ara wọn lórí kíni o, lórí nǹkan tí, lórí kíni, lórí òkú ọ̀run, lórí ẹ̀sìn tó kú ọ̀run ṣe àbí ẹ̀sìn tí òkú ọ̀run ò ṣe, tí ò kàn wọ́n, tí ò sí nǹkan kan tó fi kàn wọ́n, tí wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní máa obsess lé lórí, tó bẹ̀rẹ̀ sí ní máa bára wọn jà, tí èpè ń lọ lóríṣiríṣi, tí èpè, tí ègún tó ń lọ lóríṣiríṣi, back and forth, to and fro lórí social media lẹ́nujọ́ mẹ́ta yìí, especially èyí tó tún wà ní Hajj lọ́hùn o, tí èpè oríṣiríṣi tó fi ń ṣe kíni, tó fi ń kí Ọlọ́run tiẹ̀ ní Hajj tó tún wà tó bẹ̀rẹ̀ láàrin àwọn mùsùlùmí kan. Ibrahim Chatta is a Yoruba actor, came out. I don't want to put that his video, but I'm going to put a video that he did. He came out to equally say about it, which me, I'm going to have one or two opinion concerning it. You might not accept it with my view. This is just my own personal view, which has nothing to do with your own belief or not your belief. Came out, made a video saying that Kábíyèsí said La ilaha illallah before he died. That if you say that, you will be accepted to paradise. That Baba Kábíyèsí was a Muslim before he died. Saheed Shittu came out, the PA of paradise, abi the PA of Prophet Muhammad, abi of the Bible, abi of the Quran, abi of the Islam, ìyẹn ni PA, came out as usual, started cursing this, I mean, this Ibrahim Chatta, laying curses on him, Egun, and some of his people. Ibrahim Chatta again came out again and did another video emphasizing, trying as much as possible. Ibrahim Chatta, you made a mistake, oh. Trying as much as possible to want to exonerate Baba Alaafin Oyo from Ìṣẹ̀ṣe. Trying to say Baba was a Muslim, he was not Elebo, he was not this, he was not that. Trying as much as possible, even confirming, saying that he himself, Ibrahim Chatta, cannot have anything to do with Ìṣẹ̀ṣe, àbí ẹbọ, àbí this and that, whatever they are calling ẹbọ. He was trying to exonerate Baba Kabiyesi, trying to exonerate himself from that religion, which I find kind of disturbing, considering the fact that tá bá ní ká sọ nínú àwọn ẹ̀sìn yìí, èyí tó wà tolerance, tó wà more tolerant, tí kò kí ń bẹ́ sí ẹ̀sìn èmi, tó fàyè gba oríṣiríṣi ẹ̀gbin àti ìwọ̀sí, tó fi àyè gba ẹ̀sìn mùsùlùmí yìí gan wá sí ilẹ̀ wa, is what made a name for this Ibrahim Chatta o. Because when it comes to Yoruba movie industry, especially to the traditional Yoruba movie industry, láwọn tó ń ṣeré ìbílẹ̀, Ibrahim Chatta will happens to be from 1 to 5, especially when it comes to àwọn tó bá act babaláwo, baba onífá nínú eré ìtàgé nílẹ̀ Yorùbá. Kẹ́ ẹ tó ka 1 to 5, kẹ́ ẹ tó ka 1 to 10, Ibrahim máa wà ní 1 to 5. Kò sí ni ó máa wà ní 1 to 5, tó jẹ́ pé nǹkan tó tiẹ̀ gbé e dé limelight nìyẹn. In fact, ó mọ láti máa pa ọ̀fọ̀, ó mọ̀ ju àwọn babaláwo èmi gan lọ, tó jẹ́ wípé òun ló ti eré ìbílẹ̀ tó ṣe ó pọ̀ ju èyí tó ń ṣeré ìbílẹ̀ lọ, tó jẹ́ pé nínú eré ìbílẹ̀ yẹn, èyí tó ti ṣe babaláwo, baba onífá, baba òrìṣà kan àbí èmi, ó pọ̀ jàǹtúrẹrẹ. And that is what your fans, your audience, nǹkan tí wọ́n nífẹ̀ẹ́ sí lára ẹ̀ gan nìyẹn tó ń wò jù. Ẹ̀sìn yẹn fàyè gbà á to that extent ní o. Ẹ̀sìn tí Ibrahim Chatta tó ń try as much as possible láti fẹ́ deassociate bàbá Aláàfin àti òun fúnra ẹ̀, láti fẹ́ exonerate, because mi ò mọ, number one, you are a celebrity. Ó ń ṣe bí non-entity irú àwa báyìí tá máa ní àwa míì sí pé non-entity làwa, àwa ti gbà ká mú. O ò lẹ́tọ̀ọ́ sí láti máa dá sí ọ̀rọ̀ orí social media tí ò ní kankan ṣe pẹ̀lú ẹ̀. Tíyàn kan tí àwọn kan bá ń ké káàkiri bí àwọn mùsùlùmí kan tó ṣe ń ké kiri, Aláàfin ò ń ṣe mùsùlùmí, ẹ kìíní kan ní ẹlẹ́bọ ni, Aláàfin ò lọ sí paradise, Aláàfin lọ ní iná, Aláàfin ṣe gbá o, Aláàfin ò ṣàgbọ̀n o, kò sí nǹkan kan tó fi kàn wọ Ibrahim Chatta débi pé ó yẹ kó máa ṣe fídíò kán wọ́n máa ṣe kíni, kán máa ó kọ̀ fẹ́ ó kọ̀ máa ó fẹ́ jára wọ ẹ wálẹ̀, because kò kùn ẹ, kò yẹ kó dá sí, especially tó tún ní ọwọ́ ẹ̀sìn nínú. And you know one thing called the word religion nílẹ̀ Yorùbá tiwa, a gbé sórí ni, a ṣe kí ni, a gbé òṣùkà tá a rù sórí gidi gan ni. Ó dẹ̀ wà sensitive, so kò yẹ kí ìwọ tó ń jẹ́ Ibrahim Chatta yìí kó o dá sí, kò yẹ kó o dá sí. Ẹ̀sìn ìṣẹ̀ṣe tẹ̀ ń sọ yìí, ó fi àyè, in fact, ó fi àyè gba Ibrahim Chatta gidi gan ni. Tó bá ní ẹ̀sìn tí eré ìtàgé tó bà lójú jẹ́ jù, tó bà image ẹ̀, tó já image ẹ̀ wálẹ̀ jù, ẹ̀sìn ìṣẹ̀ṣe yìí ni. Àwọn náà dẹ̀kẹ̀rẹ̀, wọn kì í sọ̀rọ̀, wọn kì í ṣe kíni, Ká ní pé bí nǹkan ṣe máa ń jó mùsùlùmí lára àbí Ìsìláàmù lára nílẹ̀ Yorùbá ni mò ń sọ báyìí o, tó ṣe máa ń jó lára, ká ní ó máa ń jó àwọn ìṣẹ̀ṣe lára, mi ò fi pé bóyá àwọn kan máa di mùsùlùmí gan nú wa, nítorí wọ́n fàyè gbà ni. Tí wọ́n bá fi àyè gbà, mi ò rò pé ó máa dúró, ó máa ríbi dúró sí. But because they are so accommodating, and then when it comes to a religion that 100% supports practice whatever you want to practice, worship whatever you want to worship, that do not mandate anybody to worship them, ẹ̀sìn ìṣẹ̀ṣe yìí ni, traditional religion yìí ni, òun ló practice ẹ̀ jù. Wọn ń ta sí ẹ̀sìn èmi. Kódà kẹ́ ẹ máa bú wọn, kẹ́ ẹ máa bà wọ́n jẹ́, kẹ́ ẹ máa ṣe gbogbo ẹ̀, wọn ò ní dá yín lóhùn. Ọmọ máa ṣe kí ni? Wọn ò ń bára wọn máa ẹ ìjẹ́ ẹ tẹ̀ ti gbọ́, kẹ́ ẹ máa gbọ́ pé àwọn oníṣàngó wọ́n bẹ̀rẹ̀ sí ní bá àwọn ológun jà, àbáwọn ọlọ́ṣun o, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbógun dìde, tán ti bẹ̀rẹ̀ sí ní máa gbà gbó sára wọn pẹ̀lú àwọn ọlọ́ya. You hardly hear it in that traditional religion setting. But nínú ti àwọn ẹ̀sìn méjèèjì, àfi tá a bá máa parọ́ lórí ẹ̀tùkùn, tẹ́ ẹ bá máa gbọ́ pé àwọn kan máa ní àlùsúnà kan làwọn, àwọn kan máa ní pé súnà kan tún làwọn, àwọn kan máa ní kò tiẹ̀, àwọn kan máa ní àlùkìní kan kìnì kan, oríṣiríṣi là, especially ìgbà tí Facebook tẹ̀ ti wà níta báyìí, oríṣiríṣi láàrin lórí face of a book, láàrin àwọn mùsùlùmí kan nílẹ̀ Yorùbá, àárín àwọn àfáàdẹ̀ ló pọ̀ sí, àbáwọn ìmáàmù, àbáwọn ustaasi, àárín wọn oríṣiríṣi ló ń bára wọn fà lórí ẹ̀sìn yìí náà ni. So you do not have, like, you like o kò fẹ́, o fẹ́ jára ẹ wálẹ̀ because kò yẹ kó o dá sí rárá rárá rárá. You should not. Ẹ̀sìn ìṣẹ̀ṣe ó fàyè gba ìwọ Ibrahim Chatta láyè gidi gan. Because I don't expect you to be involved in this matter religiously. You have indirectly damaged your reputation as an actor. It is not Ibrahim Chatta's problem. Oh, kì í ṣàfà, oh, ń ṣe pastor. As one of your fans, I am extremely, absolutely disappointed with this your extreme religious views. And this, tẹ́ bá rí bó ṣe ń sọ̀rọ̀ nínú fídíò yẹn, ẹ lọ wo fídíò, mi ò fẹ́ gbé sórí eléyìí. Oh, like it was ó ṣe fídíò kan, ìyẹn bu, ó dá lóhùn, ó bọ́ta, ó tún ṣe fídíò èmi. Ah, wọ́n ní kékeré kan kinní kan bú òun pé kí bàbá kinní kan ni wọ́n, ẹgbá kan kinní kan ni wọ́n, àgbọ̀n kan kinní kan ni. Ó yá, ó mọ̀, òun try láti máa ó ṣàfẹ́, ó ṣà ń push narrative yẹn pé bàbá òun ṣe ẹlẹ́bọ, so àwọn tó ń ṣẹbọ, èèyàn wọn ń ṣèyàn gidi. But ẹbọ yẹn, nǹkan tó act jù nínú fíìmù nìyẹn, nǹkan táwọn èèyàn ra fíìmù ẹ gan jù fún gan nìyẹn táwọn, because gbogbo wa ṣàlàyé lọ́jọ́ kìíní àná. In fact, there is a movie that he just participated in of recent, tí ó ti pé 2-3 days, tó fi Ọ̀rúnmìlà, tó fi tó kí ẹsẹ̀ ẹ̀fà kan, tó ṣe fíìmù yẹn based on Ọ̀rúnmìlà. Maybe Ọ̀rúnmìlà was having to see with some, like, there was a way that movie portrayed Ọ̀rúnmìlà, which is not good. It is some most of the time the Ìṣẹ̀ṣe people overlook stuff like this, that they will not talk, even though if it is to the other really, even if it is to the Christians, sometimes Christians don't really talk most of the time too as well. Kí n má fi parọ́ sí náà, but àwọn tó máa ń sọ̀rọ̀ jù, especially bá ti pé bóyá wọ́n yẹn ń portray kinní kan nínú movie, àwọn mùsùlùmí ni. But that movie, just one babalawo just write up a statement about it. He didn't even do video. People called Ibrahim Chatta to order, and Ibrahim made a video apologizing. I was surprised. I was like, tó bá jẹ́ mùsùlùmí, pé bóyá fíìmù yẹn o, bóyá wọ́n fi Prophet Muhammad mọ̀ ìgbàgbọ́ àwọn ẹlẹ́sìn kẹta, bí Ọlọ́run ṣe rán Jesus Christ, Yeshua, lọ sí ilẹ̀ Israeli, bẹ́ẹ̀ ló rán Prophet Muhammad sallallahu alayhi wa sallam lọ sí ilẹ̀ Saudi. Bẹ́ẹ̀ náà ní Áfíríkà tí Elédùmarè náà o, ọba tẹnitẹni, ọba tẹni lẹ́gẹ́lẹ́gẹ́ ṣe forí ṣàgbéjì omi, ṣe rán Ọ̀rúnmìlà wá sí ilẹ̀ káàárọ̀ òjíire, bẹ́ẹ̀ ló ṣe rí to the ẹlẹ́sìn kẹta side. Now, kọ́ máa portray pé o Prophet Muhammed o, ó ṣe gbá o, ó ṣàgbọ̀n o, kọ́mọ́ ìjáàbù lásán lọ́jọ́ kìíní àná tó ń lò ní movie kan, bí àfa ilé ṣe ń jáde tógun pẹ̀lú ètò èpè ńláńlá tó bẹ̀rẹ̀ sí ní máa gbé Kọ́ládé ṣe ń gbà yẹn. Eléyìí jáde lójúmọ́, àrí fídíò àfa different, àrí 20, 30, èpè ni, èpè yìí ni. Bẹ́ẹ̀ ṣe ń jáde ṣe fídíò fún tó ń wọ́n èpè fún ni tọ̀hún jáde ṣe fídíò fún tó ń wọ́n èpè fún ni eléyìí jáde ṣe fídíò fún tó ń wọ́n èpè fún, tọ̀hún jáde ṣe fídíò fún tó èpè yìí ni. Kò sí ètò tẹ̀ try láti contact ẹ̀, láti bá a sọ̀rọ̀, láti sọ ọ̀rọ̀, èpè ni. Àwọn babaláwo yẹn lórí fídíò yẹn, wọ́n ṣe kí ni? Wọ́n kọ write up, wọ́n kọ́ ọ̀lẹ̀. Ó ṣọmọlúwàbí, ó gbọ́ràn sí wọn lẹ́nu, ó dẹ̀ jáde, ó kí fáyẹn tòótọ́, ó kí ẹsẹ̀ fáyẹn, ó dẹ̀ ṣàlàyé pé ah, nǹkan tóun mì nìkan nínú movie yẹn nìyẹn o. Ká ní wípé irú fídíò eléyìí tó ń ṣe, tó ń try láti exonerate ara ẹ̀ kúrò nínú ẹbọ, àbí exonerate bàbá wípé à, wọn ò ń ṣe ẹlẹ́bọ, wọn ò ń ṣe gbá, wọn ò ń ṣàgbọ̀n, mùsùlùmí ni wọ́n, kinní kan ni wọ́n. Dípò tí ẹ̀ jẹ́ mùsùlùmí gan, kò yẹ kó máa ṣe eré tó máa ba ẹ̀sìn èmi ní ojú jẹ́. Ẹ̀yin mùsùlùmí ẹ̀ lè gbarú ẹ̀, ṣùgbọ́n ẹ máa fi ń lo ẹ̀sìn míì nítorí pé àwọn yẹn gan, mo fẹ́ rí i pé bẹ́ẹ̀ wọ́n practice peace yìí gan. Ìyẹn lọ́dọ̀ tèmi o, mi ò ní kó bẹ́ẹ̀ ló ṣe rí o. Bébí ṣe ń wò sometimes ni, especially tá a bá wo bí ẹ̀sìn ṣe rí nílẹ̀ Yorùbá, lèmi fi ń ṣe judgement tèmi. Mi ò dẹ̀ ní gbogbo mùsùlùmí, mi ò ní gbogbo ilẹ̀ káàró jíire, láàrin sector àwọn mùsùlùmí kan nílẹ̀ Yorùbá ni. Tá a bá rí bọ́n ṣe ń ṣe yìí, in fact, a máa sọ pé àwọn eléyìí gan, wọ́n fẹ́ practice peace yẹn gan ju àwọn eléyìí gan lọ. So you are not supposed to have put mouth in that matter at all at all. The religion in which you are trying to exclude yourself from and exclude Baba from. Ah, tó o bá jí bí ọmọ bá bímọ lẹ́ẹ̀ lọ́la, bó o bá pè pé gbọ́, ẹ̀sìn wo ni bàbá Aláàfin ṣe? Wọ́n máa ń sọ pé ẹ̀sìn mẹ́ta mẹ́ta lọ́kan ni àwọn ọba máa ń ṣe, but a whole Aláàfin is an understatement. Tá a bá ní pé bóyá mùsùlùmí ni wọ́n, ó lè sọ pé 100% mùsùlùmí pé wọ́n ṣẹ̀sìn míì mọ́, ṣùgbọ́n ìyẹn kọ́ ló yẹ ká, ìyẹn kọ́ ni the most important thing. Obsession yín lé e lórí ni kò yé àwa. Tẹ́ ẹ ṣe wá obsessed lé lórí báyìí, tẹ́ ẹ ṣe sọra yín di judge, àbí tẹ́ ẹ sọra yín di PA Ọlọ́run báyìí, kò yé àwa. Láti ìgbà tí bàbá yìí, ẹ tẹ̀ jẹ́ kí bàbá gan kan sinmi nínú sàárè, ẹ jẹ́ kí bàbá oníbàbá sinmi nínú sàárè. Obsession yín lórí ẹ̀sìn tó ń ṣe àbẹ́sìn tó ń ṣe ṣe wá lè tó yẹ̀yìn mùsùlùmí ilẹ̀ Yorùbá tẹ́ ẹ wà lórí face of a book, ó ṣe wá lè tó yìí lára yín? Kí ni ti yín ń bẹ̀? Obsession yìí ṣe wá lè gbà báyìí? Ẹ̀sìn tó bá wù bàbá kí bàbá ṣe, kí ni big deal tó wà níbẹ̀? Kí ló dé? Tó bá jẹ́ bàbá jẹ́ ẹlẹ́bọ wá ń kán sòó, ẹlẹ́bọ ni bàbá sọ, kí ló ṣẹlẹ̀? Ẹlẹ́bọ ni wọ́n sòó, wọ́n ń gbé ẹbọ lójoojúmọ́ ní palace Ọ̀yọ́ 100% sòó. Báwo ni ìyẹn ṣe kàn yín? Kí lẹ wá àjọjúràn ni òun ló gbé yín débẹ̀ in the first place, torí kò kàn yín. Ẹ̀dẹ̀ tí wá débẹ̀ náà nìyẹn, everybody ti pẹnu mọ́. Kí ló dé tẹ̀ ṣe ń stress ẹ̀, tẹ̀ ṣe ń fàágùn lọ? Kí ni obsession yìí? Kí ló dé? Why? What's going on? Kó má tiẹ̀ sí àgbà kankan tí wọ́n ti jú nínú àwọn leaders ẹ̀sìn mùsùlùmí tó lè call wọn to order, tó ń tẹ̀ lè gbọ́ràn sí lẹ́nu pé àgbà rẹ̀ já ká gbọ́ràn sí wọn lẹ́nu, tó máa ní ó ti tó, ti tó mọ́. Rárá o, ẹ ní rí fídíò àwọn àáfàá àbáwọn ìmáàmù lórí ọ̀rọ̀ yìí lójúmọ́ lórí face of a book. Ẹ rí 30, ẹ rí 30. Èsì ọ̀rọ̀ fún kinní kan, èsì ọ̀rọ̀ fún kinní kan, èsì ọ̀rọ̀ bàbá láàfin, èsì ọ̀rọ̀ igbá, èsì ọ̀rọ̀ àgbọ̀n, èsì nípa ẹ̀sìn eléyìí, èsì bá ṣe sin bàbá. Kí ló dé? Ah ah.
Ó ṣe wá lè tó yìí? Àwọn ògbóni náà sí bàbá, kí wá ló dé tẹ́ ẹ ṣe wà obsess lé lórí? Èé o, ẹ já wo fídíò Ibrahim Chatta níbi tó ti ń ṣàlàyé ara ẹ̀ fún àwọn oníṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe tó ń pariwo yìí o, òun ló fíìmù tí Ibrahim Chatta ní. The reason tá a ṣe ń wo fíìmù ẹ̀ nítorí bó ṣe máa ń ṣe babaláwo nínú fíìmù ni o, tó ń di àṣìṣe tara ẹ̀ bẹ́ẹ̀ ni wípé bóyá nǹkan burúkú ni. Tó bá jẹ́ nǹkan burúkú ni, kí ló dé tó ṣe ń act nǹkan burúkú yẹn? Ó associate, why tó ṣe ń act yẹ? That is even what put food on your table, but you are trying to exonerate it as if it is a very, very bad thing. If it is that bad, why are you associating with it? Why? But this bad of a thing accommodated you. But the way you are talking about it now, in fact, you are stripping that thing of the remaining of the dignity of that thing. Òun exonerate, ah, rárá, omi kọ́, àmì ò sí ń bẹ̀ o. Meanwhile, nǹkan yẹn fàyè gbà ẹ́, fame tó o ní, nítorí pé kinní yẹn fàyè ká ní pé bọ́n ṣe máa ń censor gbogbo movie, ká ní bẹ́ẹ̀ ni àmọ́ yẹn movie ò ní tà ńlẹ̀ Yorùbá o. Ẹ̀sìn tán bà lójú jẹ́ jù òun lẹ̀sìn ẹ̀sìn ìṣẹ̀ṣe, òun náà bà lójú jẹ́ jù, òun dẹ̀ ni kò ń sọ̀rọ̀, ni kò ń bínú.
Thelma's Place is back and better. This time around, they are back with juicy and juicy offers. Thelma's Place, a place where you can get your beautiful jalabs and abayas, brand new 18 karat, 22 karat gold. And they offer a very flexible payment plan to suit your need. To Arere o, Thelma's Place is currently running 20% on all their jalabs for Ramadan. 20% on all their jalabs and abayas for this Ramadan period. Quickly call them to contact to buy your own before the Ramadan finish you. Beautiful abaya styles, beautiful jalabs for the men. Báwo lẹ ṣe fẹ́ sí lọ́dọ̀ Thelma? Báwo lẹ ṣe fẹ́ sí lọ́dọ̀ Thelma? They are currently running a 20% promo for Ramadan. Beautiful jalabs on all their jalabs and abaya for the women as well. Beautiful designs. Buy for yourself, buy for your husband. Ẹ wá ra àbáyà o, ẹ wá ra jàlábíà fọ́kọ yín o, ẹ wá ra àbáyà fúnyàwó yín o, fún Ramadan, fún ìtúnú ààwẹ̀ tó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ o, lọ́dọ̀ Thelma's Place o. Ṣe fẹ́ sí ẹ, báwo lẹ ṣe fẹ́ sí? Gbogbo ẹ̀ ṣàárọ̀ lọ́dọ̀ Thelma's Place sẹ́ẹ̀. Gbogbo gold wọn tuntun ní o, brand new làwọn ń ta, ọ̀ṣàrà brand new ní etí ẹ̀rọ bá o. Àwọn ò kí ń ta àlòkùn góòlù o. Payment plan yìí wà ńlẹ̀ o, san díẹ̀díẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Beautiful, beautiful ones. Is it dog chain? Is it all those big, big Cuban chain that you want? Men jewelries, men design. These are men design. Beautiful turkey gowns, turkey wears. They have it all in Thelma's Place. They have everything that you want. And the gram tẹ́ ẹ fẹ́ kí design yín kó jẹ́. A lot of beautiful design ni wọ́n ní. Ẹ tún lè customize design yín gan. You can customize your design. You can sketch it and they will bring it out for you. Men jalabs as well. Men beautiful jalabs. They have it all. They deliver worldwide. They are currently running a 20% Ramadan promo. Just order. Beautiful designs ni wọ́n ní níbẹ̀ o. Ṣe fẹ́ sí irú àwọn jewelry, irú àwọn gold design wo lẹ fẹ́? Bá oríṣiríṣi ni wọ́n ní. A lot of beautiful, beautiful gold. Ṣe bẹ́ẹ̀ ń rí? Ẹ choose èyí tẹ́ bá fẹ́. Tẹ́ bá ní design yín, kẹ́ ẹ send ẹ̀ sí wọn, kẹ́ ẹ send gram tẹ́ ẹ fẹ́ kó jẹ́. Beautiful and beautiful styles, jewelries. They are pure new gold, pure gold, not second hand, not used one, pure gold.
Beautiful designs. Just send your design to them. Pick the gram you want it to come in. Their payment plan is the best. Ti gbọ́ yẹn o. To contact Thelma's Place, call or WhatsApp them on +13472792078. You can call or WhatsApp them. They deliver worldwide. You can also contact them on Instagram and on their Snapchat handle as well. Or you can contact me to get their contact. Thelma's Place, golden taste of quality.
Odò náà gẹ́ngẹ́ mo kò náà gẹ́ngẹ́ adíá fún ìwòrì tí ń lọ rè bóbìnrin sùn lóòrò. Wọ́n ní ìwòrì mọ́mọ́ bóbìnrin sùn lóòrò, ìwòrìwò kọ̀kọ̀ gbọ́ ohun burúkú já lóhun burúkú, ohun burúkú já lóhun burúkú. Ọ̀rúnmìlà pé ìwòrì ìwọ ló ṣe eré. So ifá tí mo kì í ń sìn, ifá tí babaláwo kan ṣẹ̀kì fún mi ń sìn tó jẹ́ fact ni wípé Ọ̀rúnmìlà kọ kí èèyàn bá obìnrin sùn lóru, máa kí fún yín pé Ọ̀rúnmìlà. So nǹkan tó yẹ kí n máa ṣe fídíò yìí ń sìn ni pé mo sọ ọ̀rọ̀ kan nínú iṣẹ́ Bíọ́dún Adébánjọ tí mo ní Ọ̀rúnmìlà bàbá ẹlẹ́sẹ̀ ọ̀yán, ó bá àwọn obìnrin sùn látẹ̀yìn. Àtẹ̀yìn tí mo sọ yẹn kò ń ṣe anus o, bíi gay o. Ẹ̀yìn tí mo sọ yẹn ni bíi doggy, nítorí pé mo gbọ́ lẹ́nu àwọn kan náà ni. So but àwọn onífà pè mí láàárọ̀ pé rárá, kò rí bẹ́ẹ̀. Oníjẹ́ kí n kí ifá yìí. Mo á fẹ́ fi àsìkò yìí apologize wípé kò ṣe pé mo ń fi ẹ̀sìn ìṣẹ̀ṣe àwọn Yorùbá bóyá mo ń fi ṣeré àbí mo trample lórí ẹ̀ o. No, no, no. Èmi lórí fíìmù yẹn kì í ṣe bẹ́ẹ̀ yẹn, nítorí pé mùsùlùmí ni mí. Tí èèyàn bá bú Islam, ó máa dùn mí. Mo sọ pé àwọn Kìrìsìtẹ́nì náà, tí èèyàn bá bú ẹ̀sìn wọn, Christianity, ó máa dùn Christianity. So ìṣẹ̀ṣe àwọn Yorùbá wa, ìṣẹ̀ṣe Áfíríkà wa, àwọn ẹlẹ́sìn yẹn, mi ò bú yín o, mi ò bú yín o. Ní tí mo gbọ́ gangan ni. Recently mo gbà tí mo ṣe fíìmù Òṣòròǹgà, ifá kan wà tí mo kà pé Olódùmarè fún ó fún ó rán Ọbàtálá iṣẹ́, ó fún Ọbàtálá lágbára. Olódùmarè rán Ògún níṣẹ́, ó fún lágbára. Olódùmarè rán Odù níṣẹ́, kò fún lágbára. Pé Odù wá padà lọ béèrè lọ́wọ́ Olódùmarè pé, "Bàbá wa, ẹ rán Ògún níṣẹ́, ẹ fún lágbára. Ẹ rán Ọbàtálá níṣẹ́, ẹ fún lágbára. Kí ló dé ẹ fún mi lágbára?" Wọ́n ní Olódùmarè wá fún Odù ní ojú, ojú tá a fi rínú, ojú tá a fi róde, ojú tá a fi rọmọ inú aláboyún, wípé Odù lóbìnrin, Odù làgbàlagbà. Àwọn ìyá ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Wọ́n dẹ̀ wà lóòótọ́. Ìfúnláyé Ànábì sallallahu alaihi wasallam wọ́n wà. Ṣé àwọn ni mo fẹ́ bú ni àbí Ọ̀rúnmìlà ni mo fẹ́ bú?
Ló bá tán.
Mi ò bú ẹnì kankan. I thought I was actually saying the fact. So lásìkò yìí mo fẹ́ sọ pé okay, bọ́n ṣe sọ fún mi, àwọn onífàyà sọ fún mi that it is wrong. So I am admitting now that it is wrong. It is wrong. Ẹ foríjì mi o, mi ò bú ìṣẹ̀ṣe o, mi ò bú ẹ̀sìn yín o, mi ò bú ẹ̀sìn kankan o. So mo fi àsìkò yìí sọ pé Ọ̀rúnmìlà kọ ká bọ́, and I think that has to do with science, with health àbí nǹkan ẹ̀dá pé inú ọ̀dọ̀ tiwa health ni. So Ọ̀rúnmìlà o, èyí tó mo sọ pé Ọ̀rúnmìlà ṣe fún àwọn ìyá mi, nǹkan kan tí mo ń sọ yẹn, mo gbọ́ ńgbà kan ni bọ̀ babaláwo yẹn sọ pé kò rí. So nǹkan mo fẹ́ sọ ni pé èmi mo fẹ́ sọ pé gbogbo àwa òṣèré tá bá ti gbọ́ nǹkan bíi ká tó tó lò, ká tó gbọ́ dáadáa.
Mo like bọ̀bọ́ yìí ṣá.
But èmi láti ọ̀dọ̀ mi, mo promise ẹ̀yin oníṣẹ̀ṣe, mo promise ẹ̀yin mùsùlùmí ẹ̀sìn tí mo ń sìn, mo promise ẹ̀yin Kìrìsìtẹ́nì pé anything tó bá ní ṣe pẹ̀lú ẹ̀sìn tí máa gbọ́ níbí, màá tó try kí n gbọ́ lọ́hùn.
Kò tó conclude.
God bless you. Thank you. And babaláwo, mi fẹ́ dárúkọ yín síbi babaláwo tó pè mí láti Ẹ̀gbá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà ò ní sọmọ nù, àbúrò ní ṣe yín. Thank you very much.
Mo ṣáà like bọ̀bọ́ yìí ṣá.
Ọ̀rúnmìlà kíní tí mo sọ yẹn, Ọ̀rúnmìlà bàbá ẹlẹ́sìn ọyán kò ṣe doggy o. Wọ́n sọ ẹ̀ẹ́dẹ̀ má bínú, mo ń gbàwẹ̀. I'm not trying to be vulgar o. Adult ni wa. I'm just relating like an adult.
Ó yé wa, ó yé wa.
God bless.
Homes and Properties has landed once again. They are the ogbonge, the best, the overall best when it comes to landed properties in real estate. Honestly, they are the best. So they are tested, trusted. They are here with juicy, juicy offer. City Edge Estate, Isheri Community, Lagos Ibadan Expressway, very close to Opic Isheri. It is 3 million per plot. The title It is just 3 million per plot. And as soon as you buy, you are getting all their lands comes with the registrar, the survey, and also the deed of assignment. It is a 500 square meters. Buy six plots and get one plot free. Free. Buy six plots and get one plot free. You can buy that six plot and dash Arewa the you know the remaining one plot. They also have in Crestview Estate, opposite Federal Housing Estate, Amusan, Akinyele Local Government. The price is 3.5 million for commercial, and for residential it is 1.5 million naira. As soon as you buy, their land comes with the registrar, survey, and also the deed of assignment. It is a 450 square meters. As soon as you pay for the land, they are allocating you your land immediately. That is one good thing about PS Homes and Property. Bó o bá ṣe ń ra ilẹ̀ yẹn báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti ń ṣe kíni náà ti ń allocate ilẹ̀ fún ẹ. Kò lọ, kò ń ṣe lọ kábọ̀ lórí ọ̀rọ̀ PS Home and Properties. Wọ́n ní àwọn ilẹ̀ ní City Edge Estate ní Ìṣẹ́rí, ní community Ìṣẹ́rí community ní Ìbàdàn, ní Lagos Ìbàdàn Expressway, ní OPIC, ìyẹn ní after Berger, bẹ́ẹ̀ ni pé tẹ́ bá ń lọ sí Arẹ́pọ̀, wọ́n ní àwọn ilẹ̀ níbẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ gbogbo àwọn ilẹ̀ wọn, o máa gba survey o, o máa gba register o, dẹ̀ máa gba deed of assignment o. 500 square meters òun ni tẹ́lẹ̀ tí mò ń sọ yìí o. Wọ́n ti ní náà ní Crestview Estate, ìyẹn ní opposite Federal Housing Estate, Amusan, Akinyele, ìyẹn local government. Price tìyẹn fún àwọn commercial òun ní 3.5 million. Fún àwọn tó fẹ́ gbé àwọn residential, ìyẹn 1.5 million ní o. Gbogbo ilẹ̀ yìí náà dẹ̀kẹ̀rẹ́, o máa ó wá láti register, ó rẹ̀ wá ní o máa gba survey lẹ́sẹ̀kẹsẹ̀ àti deed of assignment o. Size tẹ́lẹ̀ yìí ní 450 square meters. Lẹ́sẹ̀kẹsẹ̀ bó o bá ṣe ń sanwó báyìí, wọ́n máa allocate ilẹ̀ fún ẹ. Buy six plot and get one plot free tí wà nílẹ̀ o. Kó o pè wọ́n lórí aago 08082212130, àbí kó o pè mí, máa fún ẹ ní aago wọn. Tested and trusted ní o. Ẹ kó mọ̀ pé mi ò ní gbé nǹkan tí ó bá ṣe kíni, tí ó bá genuine. This one is a genuine one o. PS Homes and Property. They are not like all those landed properties companies that you buy, it will take them years and years and months and months before they allocate your land for you. This one, as you are paying, you are collecting your allocation land immediately ni o. You na kuku trust Arewa that me, I will not push you to something that I am not sure of. Call them today and get your real estate. Do not forget, real estate is considered to be a solid means of wealth distributor. Investment in real estate affords you the opportunity to make your children, even those that are unborn, millionaires in years to come. Invest today and save your future.